Lò o fẹ́ gòkè, o fẹ́ máa rán owó ńṣẹ́, àsìkò ẹ̀ ti tó. Jésù mọ̀ pé ọjọ́ ọkú ń bọ̀, ó bọ̀rọ̀ ṣayẹyẹ kẹyìn. Àwọn kan ò kì í gbádùn tán ikú, wọn ò kì í kàn tiẹ̀ mọ̀ pé àwọn wà nú ayé, wọn á kàn rìn nú ayé bẹ́ẹ̀ ni pé wọ́n kàn rìn lásán nú ayé ní tán ikú. Àwọn bàbá wa, ó ti ṣẹlẹ̀ sí wọn, bọ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọ. Ó sàmì, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ọmọ rẹ. Ìgbà míì tí n bá wò pé ìbá ti dáa tó kí n ti rógolo ṣáájú àsìkò yìí, kí n lè ráàyè rí ìyá mi mú lọ Amẹ́ríkà, ń rí mú lọ o. Bí mo kàn tẹ̀ sí ń sọ pé mi ò lọ, mi ò lọ, n bá torí ẹ̀ lọ. Ká ní pé ìyá mi escape àìsàn tó ṣe tó ikú ni, ń bá mú dé Amẹ́ríkà. Mo fẹ́ kọ́ lọ bá àwọn òyìnbó rìn, kó òyìnbó jọ gbára wọn kan jọ ṣeré, kí ìyá mi ó débi ìran rí òde rí. But àwọn jẹ́ ń tètè rógolo. Bàbá bá mi ọ̀kan tí ẹ̀ rí kankan kò jẹ́ èmi rí ń tiẹ̀. Ìyá mi sì jẹ́ mi láti 2013 kó tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó túmọ̀ sí pé àyànmọ́ kan wà nú ayé rẹ̀ tá a ti yàn mọ́ látọ̀run fún rere, fún ayọ̀. Wọ́n pààrọ̀ ẹ̀ là ṣe gbọ́ nǹkan kan nípa rẹ̀. Inú ilé tó ń gbé, àgbọ́ nǹkan kan. Ó wà ń lé mẹrẹ́ǹtì, kì í ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tí ẹni kó jáde báyìí. Ìyanu ó ṣẹlẹ̀ tó jáde. Ilé rẹ̀ ló kó lọ. Ọmọ méje ní yàrá kan. Ọjọ́ ayẹyẹ rẹ̀ gbọ́dọ̀ dé lónìí. Ìyá ọmọ wo fìrìfìrì, bàbá ọmọ wo fìrìfìrì, kan tó súnmọ́ra wọn. Ṣé èsè pé kan àárí kan nú ọmọ yẹn tí ò ní sùn, tí ó dì mọ́ bí ẹni pé ó sùn. Àìrógo yín lò ní. Ìgbà tó gọ̀ ọba ti tẹ́ ẹ̀ bá ti tètè rí lò ní kíákíá, gbogbo ohun tí ọ̀yẹ́ kan ọmọ yẹn ọmọ rí náà mọ̀ rí. Wọ́n á wá lọ mọ practice and school. Because ẹ fẹ́ gba yàrá méjì kò ṣeé gbà. Ẹ fẹ́ gba three bedroom flat kò ṣeé gbà. Ó lè ti yàrá kan kó lọ sí ilé alárinrin. Ó dẹ̀ lè ti flat bọ̀ lé tiẹ̀. Ohun tí mo fẹ́ sọ fílẹ̀ nìyẹn o, ìgbédìde ni. Bẹ́ẹ̀ ṣe dìde, tẹ́ gòkè tẹ́rọ̀ náà lọ. Jésù ò tí ì kú báyìí, ṣé ó ti kú ni? Tó bá di Sunday tí ń bọ̀ láàmú sọ ń pa kú ẹ̀. But lọ́wọ́ táwa yìí, ayẹyẹ ni, ayẹyẹ tó láyé já, tí a lè gbàgbé láyé. And then a ti sọtẹ́lẹ̀ nípa rẹ̀, àsọtẹ́lẹ̀ kan ti wà tán ti sọ ń pa tiẹ̀ náà tí ò ti wá sí musẹ, òní ni ó wá sí musẹ. Fún rere, fún ayọ̀, kan tó bí ọ, wọ́n ti sọ ohun tó máa dà, wọ́n sì sọ ohun tó máa jẹ́, wọ́n ti sọ ohun tó máa ní, wọ́n ti sọ ayọ̀ àti ògo rẹ. Ṣùgbọ́n wọ́n ń sọ pé kò lè rí bẹ́ẹ̀, sọ pé rọ̀lẹ́ ń gbà. Lónìí ẹ dìde. Tí Jésù bá lè dìde pé ẹ̀ńtá yóò fẹ́ràn àwọn ọmọ ẹ̀yìn tí ò pọ̀ lónìí, àwọn ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ wọ́n pọ̀ ju ti gbangba lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí tó ń rírí, gbogbo wọn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ń já ewé, wọ́n ń já mọ̀, wọ́n ń já igbó kiri, wọ́n ń já, wọ́n ń láti fi àmì ayẹyẹ rẹ̀ hàn. Hosanna fún ọmọ Dáfídì. And then lẹ́yìn rẹ̀ kò sí ti jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ìwọ ni ó kàn náà lé yín. Ayẹyẹ ìwọ ni ó kàn náà ìdílé yín. So mọ̀ pé o sì lọ́jọ́ tó pọ̀ tó fẹ́ lò, bọ̀ tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rí ògo lò báyìí. Jẹ́ ká wo ìwé tí ẹ̀kọ́ tí wọ́n kọ́ kà fún yẹn, Sakaraya bí? Ẹ́ ẹ́ ṣé Sẹfa ni? Sakaraya làwà rí bí o. Èmi àwọn bẹ́ẹ̀ ti ń rí Sẹfa o. Bọ̀tẹ́ ẹ jẹ́ mi ọ̀sá kàbí mi fẹ́ kà fún. Sẹfanaya bí? Ọ̀yà ẹ wo bọ́ bá yẹ pé túbọ̀ ń kà ní orí kẹsàn-án ẹsẹ̀ kẹsàn-án tí n bá ti ń kàtọ́ ẹ pò ní kájọ máa lọ tí ì bá sùn tètè sọ̀rọ̀.
Báìbù tí ń lè bá tí mi mú. Irọ́ o, ẹ máa gbọ́ níbi èmi ń ká mú ká fún yín. Níbi ẹ̀ kà lẹ́sìn yẹn, òun kọ́ ni mò ń sọ báyìí. Sekaraya lẹ́sìn jàre, Sẹfanáyà làwọn ń kà, Sekaraya lèmi fẹ́ kà fún yín. Bí ó bá wá sínú bẹ́ẹ̀lì yín, kò sí wàhálà. Orí kẹsẹ̀ ẹsẹ̀ kan sàn án. Níbẹ̀ lẹ́ẹ̀ ti rí òkodoro ọ̀rọ̀ yẹn. Níbi ẹ̀ka níbi lẹ́sìn yẹn, àárí bó ṣe yẹ ká rí lèmi ṣe lọ bí fún yín. Níbi ẹ ti rí ìtumọ̀ ọ̀rọ̀ àti ń tà ń ṣe lénìí. Kí là ń ṣe lénìí? Ayẹyẹ kẹyìn fún Jésù. And then ayẹyẹ tiẹ̀ náà gbọ́dọ̀ dé lénìí. So ti rí orí kẹsàn ẹsẹ̀ kẹsàn-án. Àbó tí dé bẹ́ẹ̀ ni. Jẹ́ kí n wo bí ọmọ akun tó kan bẹ̀. Kí ló máa kan tó kan bẹ̀? Agai ẹ̀ ṣe. Wo orí kẹsàn ẹsẹ̀ kẹsàn-án. Yọ̀ gidigidi. Ẹ mélòó? Sọ pé màá yọ̀ gidigidi. Because àrán Jésù bọ̀. Ẹni tí yóò gun táwọn ẹgbẹ́ rẹ̀ ògùn rí. Ẹni tí gbogbo ayé ọmọ kígbe òsánà fún. Lẹ́yìn Ọlọ́run, Jésù ló tún ń bẹ. Mọ́ ohun tó ń ṣẹlẹ̀ ń bí. Ẹ yọ̀ gidigidi. Wọn ò tí ì bí Jésù o. But a ti sọ nípa rẹ̀. A ti sọ nípa rẹ̀. Àwọn kan ń wá kínní. Tẹ́ bá ti kọjá Ábákúkù, ẹ súnmọ́ ẹ̀gbẹ́ Matthew. Matthew, májẹ̀mú tuntun. Tẹ́ bá ti súnmọ́ májẹ̀mú tuntun, ẹ wá mọ̀ sí padà sí májẹ̀mú láíláí díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Ẹ kàn bí tá à ń lọ yìí. Hallelujah o. Yọ̀ gidigidi. Ìwọ ọmọbìnrin Síónì. Ó ìwọ ọmọbìnrin Jerúsálẹ́mù. Kíyèsí, ọba rẹ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Ó sàmì. Olódodo ni òun o. Kò láìkí rọ́ o. Kò fẹ́ tán o. Kò fà gábàǹgebè o. Kò fà gbèrè àti panṣágà o. Kò fẹ́ nàkúnà o. Kò fẹ́ ká máa jáyé kiri bọ́sọ̀pù o. Kò fẹ́ ká máa ronú jágara o. Torí bó ṣe ní ń bọ̀ wá yẹn, ọba rẹ̀ ń bọ̀ wá. Ó yẹ kó o múra lẹ̀ dé. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò fẹ́ kò gbọ́dọ̀ ká mọ́ ọ lọ́wọ́. Ẹ̀ṣẹ̀, ìgbé ayé àìṣòdodo, ìjà jíjà, ìbínú àti àrankàn. Máa gbọ́ o, ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Olódodo ni òun, ó sì ní ìgbàlà. So nígbàlà mi, ẹ̀yin tẹ́ ẹ̀ nígbàlà, ẹ gbọ́dọ̀ nígbàlà lénìí. Ó mọ̀ dí kẹ́ ẹ lè gbádùn tá à ń sọ yìí. Báwo la ṣe nígbàlà? Ká yí padà kó nu ẹ̀ṣẹ̀, ká ronú pìwàdà pé àdẹ́ṣẹ̀ mọ́, ká bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Wo ohun tó ń wí bí yìí, ó ń sọ̀rọ̀ tó ṣe pàtàkì. Onígbàlà, ó ní ó sì ní ìgbàlà, onírẹ̀lẹ̀, ó sì gun kẹ́tẹ́kẹ́tẹ́, àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Padà síwèé Matthew 21. Matthew 21, wo ẹsẹ̀ kìíní mbẹ̀. Nígbà tí wọ́n sì súnmọ́ etí Jerúsálẹ́mù, Matthew 21 verse 1, tí wọ́n sì dé Bẹ́fágárì ní òkè Ólífì, nígbà náà ni Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì lọ. Ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín lọ́gán, ẹ̀yin ó sì rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú. Ẹ tú, ẹ tú wọn. Tí wọ́n bá ti fi wọn sí sẹ́yọ kan náà tù dọ́bùdẹ́kọ̀ọ́rẹ́ lórí lónìí. Àánú tí ò kọ́ mọ́hùn òní lórí. Ìbùkún tí gbogbo ayé ò mọ̀ wò pé báwo ló ṣe ṣe, ọwọ́ rẹ̀ ó tẹ̀lé ní. Ẹ lọ tú àwọn tá a ránṣẹ́, wọ́n gbàgbọ́. Níbi tí a rán sí, wọ́n gbóhùn.
Wọ́n jáwọ́ lórí tí wọ́n so mọ́lẹ̀ tán tú lọ. Ẹ̀tọ́ rẹ kan wà tán so mọ́lẹ̀ níbì kan. A máa ń tu ni. Ẹ̀gbọ́n rẹ lè sọ ẹ̀tọ́ ẹ mọ́lẹ̀. Bóyá ìyá rẹ máa ń fẹ́ ọ yan gan, wọ́n ní wọ́n ló rógo lójú. Ó lè sọ ẹ̀tọ́ ẹ mọ́lẹ̀. Àbúrò rẹ lè sọ ẹ̀tọ́ ẹ mọ́lẹ̀. Ìyàwó rẹ lè sọ ẹ̀tọ́ ẹ mọ́lẹ̀. Ìyá rẹ lè gba tiẹ̀ kó fẹ́ lòmíì. Torí pé ó fẹ́ràn ẹni yẹn. Ṣé o ti gbàgbé ni? O ti gbàgbé inú Bíbélì Jacob àti tani? Ísọ̀. And then ibì kan wà tá a fi ẹ̀tọ́ rẹ sí. Ẹ̀tọ́ yẹn tó rí ló ṣe lè yọ ayọ̀. Nínú rẹ ò ṣe ń dùn lórí ọmọ ẹ. Lọ́jọ́ ayé, ọjọ́ ayé rẹ ni ò ṣe ta sánsán. Ọjọ́ ayọ̀ rẹ wọ́n ní òde. Tí ò bá dé, àwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀dá sí ọ. Wọ́n á ní òkú dẹ́ndẹ́. Kí ló rí mú bọ̀? Ó kàn ń lọ sẹ̀lẹ̀ gospel ni. Kí ló rí mú bọ̀? Àṣírí ibẹ̀ ni pé ẹ̀ṣọ́ rẹ kan wà tá a ti so mọ́lẹ̀. Ta la fẹ́ rán? Ta ni ọlọ́bọ̀ tu wá? Ǹjẹ́ ni yóò gbóhùn rẹ lénìí? Ǹjẹ́ ni yóò dọ́ lóhùn lénìí? Àbí bó ṣe máa ń wá ló tún ṣe fẹ́ wá láàárọ̀ yìí? Jésù ní ẹ̀tọ́ ń bì kan, ṣùgbọ́n wọn ò mọ̀ bẹ́ẹ̀, but ó júwe bẹ̀ fún wọn. A máa rán ẹnìkan sẹ́ nítorí ẹ̀ lénìí. Ẹnìkan fà yé lẹ̀ fún ọ lónìí. Ẹni tó lò ní rógolo, ẹni tó lò ní jẹ́yàn, ẹni tó lókìkí rẹ̀ ò ní kàn, ẹni tó lò wọ́n mọ̀ dènà rẹ ni, yóò fàyè lẹ̀ fún ọ. A tún wá rán àwọn kan sẹ́ tán lọ gbàre rẹ wá. Ẹnìkan ní ó lọ sọ̀rọ̀ ẹ fún gọ́vnọ̀, fún ààrẹ orílẹ̀-èdè, fún mínísítà, fáwọn olówó pé lágbájá wà ń bí ẹ nílò rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò lórúkọ Jésù. Jésù ní ẹ mọ̀nà, èmi mọ̀nà. Ntí Jésù sọnù, Jésù ní èmi mọ̀nà. Ọ̀nà tí mo mọ̀ ni pé tí ibi tí n bá ti ní ẹ dojúkọ, ibẹ̀ ní ẹ dojúkọ, ẹ rẹ̀ tọ́ yín gbà. Ẹ̀tọ́ yẹn tẹ́ ẹ bá ti bá mú wá, nínú ẹ̀ lẹ́yìn náà tí mo gbáyé, lògo yóò ti tàn. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí, ẹ lọ, ẹ tú wọn, kí ẹ sì fà wọ́n fún mi wá. Sáwọn yẹn wọ́n gbé lọ bòmí. Gbogbo ẹ̀tọ́ rẹ tí bá ti ń bọ̀ lọ ti ń lọ bòmí, òní lópin yóò dé bá ṣẹ́ wọn lórí ẹ̀. Àwọn áńgẹ́lì máa ń gbére wá fún yàn, wọ́n á dẹ̀ dà ifá tiẹ̀. Bóyá ń gbà tán dé ìjà ló ń jà. Bóyá ń gbà tán dé òǹtẹ̀ ló wà. Òǹtẹ̀ ilé amúnilẹ́rú ló wà. Bóyá ń gbà tán dé níbi ẹ ti ń rojú ẹ̀yìn, níbẹ̀ lọ kọ́ ọmọ, akànpé ilé ìkẹ́. Ẹnìkan dẹ̀ ń sunkún bì kan tó nǹkan tí ẹ rojú ẹ̀yà kankan, á dẹ̀ lọ gbé ba. Ìní Olúwa ó dáríjì ọ́. Ẹ̀tọ́ rẹ ó padà sọ́dọ̀ ẹ lórúkọ Jésù. Aláṣẹ ń sọ̀rọ̀ lọ́wọ́, ta la láṣẹ? Alágbára ń sọ̀rọ̀, ta la lágbára? Bí ẹnikẹ́ni bá wí nǹkan fún yín, ẹ̀yin ẹ sì wí pé Olúwa ní fi ṣe. Lọ́gán yóò sì rán wọn wá. Rántí ibi mọ́kọ́kà fún yẹn. A ti sọ pé yóò ṣẹlẹ̀ nú ayé ẹ̀. Gbogbo májẹ̀mú àti gbogbo àsọyẹ̀tàn sọ́nù ayé ẹ̀ láti jẹ́ kí ló tí ò ṣẹlẹ̀? Ó yẹ kó jó ṣẹlẹ̀ lénìí. Wọ́n ló lówó, ò lówó. Wọ́n ló jẹ́yàn, ò jẹ́yàn. Gbogbo àlọ́ máa ń bá rẹ níbi bẹ́ẹ̀dì, water bed, ńbọ̀ bá jí orí ẹni, àtòrí bẹ́ẹ̀dì òǹdù tó ń sùn, ńbẹ̀ lọ́ba rẹ, ọmọ kàṣẹ̀ lé bàbá, bàbá kàṣẹ̀ lọ́mọ. 3.5. 3.5. Èèyàn márùn lórí 3.5. Ah, ah. Ẹ sọ, ẹ bọ́ lọ́n sọ̀rọ̀ kí ìtàn yín ó yí padà lẹ́nu. Mo ní ẹ bọ́ lọ́n sọ̀rọ̀ kí kíni ìtàn yín ó yí padà. Títàn ọ̀bá yí padà, ayé ò ní rí ọ o. I'm telling you. A kì í dẹ̀ ń fagídí wa. A gbàdúrà. A dẹ̀ gbọ́ràn sí ní tọ́lọ́ ń bá sọ fún wa. A dẹ̀ débi ẹ̀tọ́ wa. Ohun tuntun gbọ́dọ̀ dé báyìí wa lẹ́nu. Mo rántí ìgbomi lé mi kó nu ilé mi bí. Ó lé mi lójijì jáde. Mi ò plan rẹ̀, mi ò fèrò rẹ̀. Omi lé mi. Ìgbà tó wá lé mi, ó lé mi sínú ṣọ́ọ̀ṣì mi. Ṣé ẹ mọ̀ pé nǹkan ara nu ilé yẹn ni mo lọ ń tú tí mo fi ń ṣe lébò mi? Ara ogun náà ni ogun alẹ́ ni mọ́dẹ́ yìí.
Nǹkan ara lé yẹn, màá wá tú. Tí n bá ti tú, òní mo fi ń rìpí alẹ́ bí. Already àti kọ́, but mo kọ́ fún church ọmọ èké ni, mi ò kọ́ fún ilé gbígbé. Pé ọjọ́ iwájú o, àwọn ọmọ èké lè fẹ́ ṣe, wọ́n lè fẹ́ wá mọ́, wọ́n lè mọ́ pọ̀, wọ́n lè mọ́ kọ́ wọn bẹ̀. N ta kọ́ fún un. But n bò mí dé tó lé mi pò kàn. So mo wá ń yọ nǹkan bẹ̀ yẹn. Mo yọ fáànù bẹ̀, mo yọ lọ bẹ̀ wọn. Ọmọ gbọ́ gbó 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 gbó. Nígbà tí màá ń fẹ́ fáànù tó ti expire mẹ́rin ká tó, mo yọ POP, PPC tí mo ti fi ṣe lé láti 2014, mo tún yọ ọ́ bí náà. Gíláàsì 2014, mo tún yọ ọ́ bí. But àwọn ẹrù tí a kò ṣe yọ toró mi ti bàjẹ́. Mo fẹ́ ṣàpẹẹrẹ fún ọkọ lè mọ̀ bó ṣe gbàdúrà ni o. Omi ti bàjẹ́. Ìgbà tí mo wá ń yọ gbogbo rẹ̀ bí, gbogbo gáàsì wa, gbogbo ẹ̀, a yọ gbogbo ẹ̀ padà bí. So, àwa tinú three bedroom bọ́ sínú two bedroom flat, three bọ́ sínú two, and then ara má lè jẹ, but a ṣe bẹ̀ tó wà pa tó ṣe é gbé níwọ̀nba. Now, kí ló dé tí mò ń yọ nǹkan àlòkù bọ́ sílé tuntun? Ok, ìbéèrè ni pé ìyẹn ṣé ìyẹn náà wà mọ́ pé wò mò ń bí ọ́ léèrè ni. Mo fẹ́ kẹ́ ẹ dára. Jésù dára kò tó kú. Ara rẹ̀ ọ̀gbọ́dọ̀ kú mọ́ ọ. And then ìgbà tó pẹ́, mo wá kọ́lé mi, n wàá mú nǹkan kan jáde ńbẹ̀ sílé tuntun tí mo kọ́. N ò mú nǹkan tíntín báyìí jáde. Bóyá lánàá níyàwó mi sẹ̀ lọ gbé wardrobe, I don't know. Wọ́n ní ti ara tó jẹ́ imported kò gba aṣọ ọmọ. Nọ́mbà lọ gbé local one, ìyẹn nìkan náà mú wọbẹ̀. Bóyá jẹta náà mú yẹn wọbẹ̀. But mo make sure pé gbogbo nǹkan kanra bọ́, kanra gbogbo nǹkan tá a fẹ́ lò nínú yẹn tuntun tuntun gbogbo ẹ̀. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Now, n tí mo wá ń ṣe ń gbà yẹn, àwọn èèyàn tó bá ti kọjá níwájú ẹ̀, wọ́n á fẹ́ wò lẹ́ẹ̀mejì. N tó ṣẹlẹ̀ sí Jésù rèé o. Àtìgbà tó ti rìn kiri, wọn ì rí. Bọ̀tí mọ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n fẹ́ wò pé ah ah, Jésù ti máa ń rìn kiri, níbo ó ti rí kẹ́tẹ́kẹ́tẹ́? Kì wá tó ṣèkan ló mú. Ó mú ìyá ọmọ ọmọ. Ah, òun nìkan tán, kẹ́tẹ́kẹ́tẹ́. Ó ní ẹ lọ tu wá. Ẹ wá máa wo ìyanu ń bẹ̀. Ìyanu tó wà ń bẹ̀ ni pé àwọn tó ránṣẹ́ gbàgbọ́. Ìwọ náà gbàgbọ́ lónìí kó o lè rí ayọ̀, kó o lè rí dùnnú, kó o lè rí gbéga, káyé rẹ ó lè yàtọ̀. Tó o bá láìkí mọ́tò kan, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹsẹ̀ rìn bí ẹ lo mọ́tò. Kó tó di oṣù 3, wàá máa gbọ́ ọmọ wa Tuesday, ọmọ wa Sunday. Orí ọwọ́ tá a wà ń sìn Tuesday and Sunday, mo fẹ́ fi ṣeré mọ́ ṣọ́ọ̀ṣì. Mo fẹ́ kẹ́ ẹ dìde. Ẹ̀yin tẹ́ ẹ dá mọ́ sí ìjọ, adúpẹ́pẹ́ ìrìn mọ́ sí ìgùn. Ṣùgbọ́n kí oṣù 3, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, mọ́tò gbọ́dọ̀ wà fún yín. Àwọn ọkùnrin tó ń sàmìjẹ́ yẹn obìnrin lọ. And then máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Mi ò ní ọlọ́jà lé ó lé kó ebo tiẹ̀ o. Tó o bá já wàhálà ni oko bá rẹ ni. Now ẹ máa gun mọ́tò. Bí ó ṣe wá kò ní yé yín. Ẹ̀tọ́ yín kan wà níbì kan. Kò sí ẹnìkan tó lọ ń dá pé ó máa jìyà. Gbogbo ẹ̀mí ìyà àtẹ̀mí òsínú àgọ́ ara yín inú ẹ̀mí kó jáde lórúkọ Jésù. Jésù ti rí i pé èmi ni mo ní. Àwọn à ń bá mi dùn. Ẹ sọ fọmọbìnrin yẹn kó bá mú un tí mo ní. Kò ṣe ní fún ọ. Tọ́ba ẹ kó obìnrin lọ́lọ́run ràn sí ọ, yóò ràn sí ọ. Kò sí yọ lórí yẹn lẹ́ẹ̀ni ó gbé ọ sí kọ̀ǹdíṣàn. Kọ̀ǹdíṣàn ìyàwó. Kí ló fẹ́ fi kọ̀ǹdíṣàn rẹ̀ ṣe? Tọ́ ẹ pọ́kùnrin lọ́lọ́run fẹ́ràn sí ọ, kò ní gbé ọ sí kọ̀ǹdíṣàn. Ṣùgbọ́n tí ìyàwó pásọ̀ bá ń jowú, ọkọ rẹ̀ ò ní rọ́nà lọ o. Irú àwa wòlíì yìí, tí ẹ bá ti nígbẹ̀kẹ̀lé ní ọkọ yín, ẹ máa máa hún di ọkọ yín díẹ̀díẹ̀. Ẹ máa pọkọ yín lára díẹ̀díẹ̀. Ẹ ní sinmi, ẹ máa gbẹ lórí òró. Bọ̀tẹ́ bá nígbẹ̀kẹ̀lé nú ẹ, ìwọ náà wá wùwà tó ń fi nígbẹ̀kẹ̀lé nú ẹ.
Gbé gbèsè tó ń fi nígbẹ̀kẹ̀lé nú ẹ, torí àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ náà, iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, èèyàn ò nígbẹ̀kẹ̀lé nínú wọn. Tó bá wà lọ́fíìsì ní ti ń ṣe ẹ̀ mọ́, tó bá wà ní yàrá yóò máa ṣe bíi mùsù ara tí ò jẹ́ kó rẹ́tọ̀ ẹgbà náà nu. Òkè inú gbogbo tí ń ṣe bóyá ní ó ṣe rẹ́tọ̀ ẹgbà. And then ta ní ń pè ọ́ tó lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ lójú ìyàwó ẹ̀? Èmi ò.